Méjì, olójú méjì lágbárí, òjijì fìrí. Ayé mojúbà o, ayé mojúbà o, ayé mojúbà ìbàgbà òwe. Nínú ayé láti báyé, nínú ayé láyé ń gbé. Ṣebí inú ayé yìí náà ni, ayé yìí náà ṣáà ni, ìbáyé yìí náà tún ni. Ẹ̀sọ̀ pẹ̀lẹ́ lè jò fi kú. Èdìdí ni ọ̀rọ̀ Ọlọ́run ọba. Èdìdí ni o, ọ̀rọ̀ Ọlọ́run ọba.
This is fuck up. Honestly. Báwo ni mọ́tò yìí ṣe máa máa ṣe báyìí fún mi? Kò dẹ̀ sí mẹkáníìkì tó sí bí báyìí o. Ah. Ta ni mo fẹ́ pè? I don't know. Ìmọ̀ ibi tí màá ti bẹ̀rẹ̀ ẹ̀.
Auntie Ekason.
Oh, ẹ káàsán.
Actually, my name is Funsho.
I'm Mercy.
Oh, Mercy.
Yeah.
Yeah. Actually, ṣé mo ń bọ̀, mo wà lórí bike, mo rí pé mọ́tò yẹn wà faulty and it's not possible kí irú mi rí a beautifully beautiful lady bíi tí kó wá stranded sójú títì kí n má lè help tí mo lè mọ̀ pé I'm able or capable to help. Ẹ jẹ́ n bá yín wò anyway. Sister Mercy, orí battery yín ò tight, mo lè lè.
Ẹ sure?
Let's see.
Ẹ sure pé nǹkan tó ṣe nìyẹn?
Ẹ jẹ́ ká tiẹ̀ wò ná.
Oh, it's working! Thank you! I'm happy. Thanks so much.
No, you're welcome. Always welcome. If you don't mind, mo lè drop in case ó lè fẹ́ malfunction lọ́nà.
Please, let's go. Mi ò mind. Thank you.
Owó ń bẹ lọ́kẹ́lẹ́ tó wọ láwọn báyìí gẹ́gẹ́.
Àwọn kìíní tó bọ̀ pawó bí mo wà.
Ọ̀pá yàn yín. Ọfẹ́ sọ pé ọ̀pá wo.
Níjò mọ̀ pawó.
Kò tí ì kọjá mi.
Alẹ́ èèyàn mélòó lọ wọlé? Ìwọ kan sọ fún mi pé obìnrin lọ wọlé o tàbọ́kùnrin. Sígù máa.
Àwọn tó ti wọlé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ kọ́ kí ló fowó rà? Kí ló fowó rà máa Máa yàwọ́.
Jàmọ́lẹ̀. Jàmọ́lẹ̀ ọjọ́ jẹ́ kó di òkú.
Kì í ta fún ẹ.
Àsìngbò àsìngbò. Ó sì mọ̀ tọ́bọ̀ ọmọ tọ́bọ̀.
Ọjọ́ lọ bọ́jọ́ lọ ọ̀nà kò dáhùn. Àlọ́ ọ̀la ọ̀tá ni. Owó ti dé.
They are just coming. They are just coming.
Tani. Wàá lọ́wọ́ mi. Ṣé màdá?
Ọmọ ẹ̀ ẹ̀. Just enter your lane. Just enter, just enter, just enter. Oya, let the next parade. Ẹ má ṣe kọ́kọ́ jù. Oya, bọ̀, oya, bọ̀. Oya, wọlé. Wọlé. Má bọ̀, bọ̀, straight. Left hand, straight, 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 straight.
Come, ma. You are welcome, ma.
Kọ́kọ́rọ́ yín lélẹ̀, this is your key.
Excuse me, madam. Yes, ma. I want to tell you something. We I need black oil. So I need the black oil.
Ẹ owó ò ṣe problem ẹ̀ náà. Lọ rà á.
Welcome. My body. Ẹni ọba jẹ́ àwọn ọmọ o, màá wá yọjú sí ọ.
Èdìdí ni ọ̀rọ̀ Ọlọ́run ọba. Èdìdí ni o, ọ̀rọ̀ Ọlọ́run ọba. Ohun tí ó ṣe kò fi ẹnì kankan. Bidánbidán ni o.
You are welcome to our palace.
Ọ̀rọ̀ mi jẹ́ bí òwe.
Mrs. Mrs. Was just come.
O lè má gbọ́ ohun tí wọ́n ti ń sọ ni pé madam bọ̀ wá. Mo ní kó wá yọjú sí.
Before you come in, before madam come in, what do you need?
Ẹ ṣé gan, kò sí ohun tẹ́ fún mi tí ò tẹ́ mi lọ́rùn.
Ọgbọ́n Yorùbá.
Oh yeah.
Yorùbá ni. The one sára mi láàmú.
Ọgbọ́n Yorùbá wà.
Ọlọ́gbẹ̀gbẹ̀ torí burúkú. Bóòlì ọ̀rẹ́.
Ohun tí ń sọ fún mi.
Ẹ kú rìn.
Ohun tí ń sọ fún mi.
You are ready with you.
Bákan náà ni wá anyway.
Ó ti dá.
Àjọ wa náà ni.
Ó ti dá.
Èdè kan náà náà lọ́jọ́ sọ.
Ó ti dá.
Nàìjíríà falakula.
Torí ní àtòdé yà yìí, lọ́mọ pé a gbọ́dọ̀ ṣe intro mímọ̀ ara wa tó ṣe é nìsín. Torí pé chairman ìjọba àbílẹ̀ tó bá fẹ́ wọ council, àwọn tó jẹ́ PA nǹkan kan, àwọn náà sọ pé tó eléyìí bẹ́ẹ̀ ṣe ṣe léyìí bẹ́ẹ̀ ọwọ́ àlè débẹ̀ tán kó di ọ̀gá lé wọn lérí o. Amẹ́nìkan ni ó fi ibi tí ó máa sáyẹ̀nsì ń ó fi hẹ́n. Àwa la gbọ́dọ̀ fi gbogbo ohun tí ó wà ní àyíká yìí láàfin hẹ́n.
Well, what is your department?
Department tèmi mo ṣe wà yìí, I'm a driver.
Ọ̀ ya wèrè. Ẹ má dá lóhùn o. Ní pé kéèyàn múra ńlẹ̀ ìgbésí ayé rẹ̀ lórí ẹ̀kọ́ tó ti yé yín kì í ṣe Ghana ni ọ́ ọ̀ngẹ̀rí búkókó ni o. I'm a great man. We are pushing the gate up to come close.
N tí n sọ tí mo fi sọ bẹ́ẹ̀ kò dé ń bọ̀rọ̀ délẹ̀ ni tí ọba sẹ́ni kankan mọ́ tí ilé bá dá mo tún lè wà kọ́ náà, àmọ́ ìwé department mo wà gangan nísìnyí pé ká tọ́jú kókó ọ̀nà pípọ̀ sí yẹn ní fásitì tí mo lọ fún mi mo lọ gbọ́dọ̀ pé ìfẹ́ mo ti parí.
Ṣé ìlú ni?
Ẹni tó pàdánù nínú ọgbà wa lọ́jọ́ sí ọ̀sẹ̀ wọn.
Anyways, ẹ ṣé gan, mo really appreciate yín. Mo appreciate because bí mo ṣe ń rí yín sìn lójú tèmi, welcome party lẹ́ ń try láti ṣe fún mi. Thank you anyway, I'm good.
Ok, Ọlọ́run ti wà dáa, Ọlọ́run ti wà òkè.
Ẹ tí ní àmì good. Ẹ bá ti ní Ẹ pè mí.
Ẹ bá ti ní ẹ pè wá.
Ṣé ẹ gbọ́?
Èyí tí ọba sí yàn yín ìṣẹ́jú òun láàrin lọ.
You are welcome with me.
Èdìdí ni
Ṣé jẹ́jẹ́ o?
ọ̀rọ̀ Ọlọ́run ọba. Èdìdí ni o, ọ̀rọ̀ Ọlọ́run ọba.
Olúwa fún ìṣọ́.
Màámi.
Olúwa fún ìṣọ́.
Ṣé kò sí? Mo ń gbọ́ yín.
Ìlà òpó òpómúléró máa dá adé kan. Òpó kájà kárọ̀ ló abí ń gbé ṣùkàwọ̀ ẹni tó lọ́ba tó jura wọn lọ. Ọkọ mi olówó orí mi, kí ló ń ṣẹlẹ̀?
Kí ló ń ṣẹlẹ̀ bí tí báwo? Kò yé mi. Why not just go straight to the point, màámi?
Màá jẹ́ kó yé ẹ bí ò bá yé ẹ. Kí lèmi ń dúró mú? Gbogbo àwọn tá a jọ jẹ́ set, àwọn ọmọ wọn ti bímọ, wọ́n ti ń gbé ọmọ ọmọ wọn jù sẹ́yìn, wọ́n ti ń wé ọmọ ọmọ wọn tó ń bá wọn ṣeré nínú ilé. Ṣùgbọ́n tèmi ò rí bẹ́ẹ̀. Ó ti yẹ kó o múyàwó wá fún mi, tá a máa bímọ fún mi, tí màá máa rí gbé jò. Olúwa fún iṣọ́, kí ló ń ṣẹlẹ̀? Ó ti ń pẹ́.
Màámi, kí ló ń kọ́ yín lójú?
Ẹ́.
Ẹ ṣe ẹ̀yin àgbàlagbà náà lẹ́kọ̀ọ́ máa ń sọ wípé Apẹ̀kú tó jẹ kì í jẹ bàjẹ́.
Ó ti ń pẹ́, ó ti ń pẹ́, ó ti yẹ kójú kan mi, ojú ti ń kán mi, ó ti pẹ́ jù. Ah, ah. Ó mọ èjì ẹ̀, ení ẹlẹ́ẹ̀kejì tó dàbí rẹ̀, ó mọ̀ pé statue ẹ̀ ó pè é lẹ́jọ́. Ẹ́ ó ti yẹ kí irú ọmọ ọmọ mi gbé jò.
Anyways, Sherry, láìpẹ́ sínsìn, máa mú ọmọ kan wálé fún mi. In short, she is a very pretty lady. Ọmọ tẹ máa rí tẹ́ lè reject ni. What about that?
Ọkọ mi, mo gbọ́ ni mi ò tí ì gbà. Mo gbọ́ ni mi ò gbà. Ó dìgbà tó bá mu wá báyìí tí mo fojú ara mi rí pé ah, ẹ̀fọn hà mi lélẹ́yìí, ìyàwó mi rèé, ẹ̀hẹ́n ni màá tó gba ẹ̀gbọ́n.
Okay, nǹkan tá a máa ṣe lélẹ̀. Let your mind be at rest. Ẹ kàn fún mi ní bíi week títí next week, máa mú wá báyìí. Very sure.
Èdìdí ni o.
Ìyá wa, ẹ kújọ́ mẹ́ta. Ah, ah, kí ló wá dé ojú tó rí yín gbó o? Kí ló dé àrí yín pàdé?
Ṣé rí ìtẹ̀ ṣe lọ ní lágbúlọ́run, ń lọ síbi kan, ó pẹ́ kó tó dé. Èyí tẹ́ wá ṣe lọ láìpẹ́ yìí, àwọn ọmọ wa wọn ò dẹ̀ sùn, wọ́n lọ ń jọ yẹn. Bí mo yẹ múra pé kí n bọ́ tàbá yìí wọ́n dé.
Torí
Àmọ́ èyí tó ń bọ̀, ẹjọ́ máa pé.
Agbára Ọlọ́run, torí gbogbo wa la ṣàfẹ́kù yín, gbogbo àwọn àjàsà tẹ́ ń fún wa yín, ààrẹ ní fún wa, ìyá wa. Ah, òun ló jẹ́ ń wálé wá wò yín.
Pé ṣe.
Ẹ kúrọ̀lẹ́ mà. Ẹ rà.
Báwo?
Ẹ kú ọjọ́ mẹ́ta mà.
Abẹ́.
Mọ́mì mi lọ ní pé kí n wá bá yín lórí ọ̀rọ̀ owó aṣọ ọdún àbíyamọ, pé àwọn ò tí ì rọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ ni, mi ò rí mi gbà, àmọ́ sọ fún pé ní agbára Ọlọ́run, tó bá máa fi di Jímọ̀, àwọn tí mo àjọ máa péjú ṣe.
Àmì máa ò.
Bí mo ní kó rẹ́dí ọdún tó ń bọ̀ yìí o. Ní a máa péjú ṣe ni o.
Àmì máa o, àmì máa.
Àwọn ọmọ wa ò dẹ̀ ní gbẹ̀dí o.
Àmì máa o.
Màámi, kí ló wá dé ẹ̀ tí ì sanwó aṣọ tí yín?
Ayé náà ni, àmọ́ lágbára Ọlọ́run á fún wọn Jímọ̀.
Ọlọ́run á bò yín láṣìírí torí ọdún yìí, màámi, ọdún abiyamọ tọdún yìí ó máa dùn Àmín.
Gbogbo pátá báyìí ládẹ̀ máa jèrè ẹ̀. Gbogbo àwọn ọmọ wa la máa jèrè ẹ̀.
Àmín.
Ìṣe wọn máa ṣe gbé ẹ̀mí wa.
Àmín ìyá mi, àmín.
Ṣé o? Ah, ọdún yìí nínú ọlá ńlá ńlá ni gbogbo wa ti máa ṣe. À á péjú ṣe ní pàápàá.
Ta ló sọ̀rọ̀?
Àwa.
Ẹ kí ló dé tí wọ́n joyè má fi lọ kí n dá sí olójúgun lẹ́gbẹ̀ẹ́ etí? Ṣé o mọ̀ túmọ̀ ọ̀rọ̀ tá à ń sọ yẹn ni? Ṣó kàn ẹ́?
Mo gbọ́ nǹkan tó sọ. Ó ní owó ọdún àwa abiyamọ. Láìpẹ́ láì jìnnà, kọ́lọ́run bèmí náà láṣìírí kí wọ́n múra aṣọ tèmi.
Ẹ̀yin abiyamọ àbáwọ̀ abiyamọ. Kò ì kàn ẹ́, ṣùgbọ́n tó bá kàn ẹ́, wọ́n á pè é. Kò tí ì kàn àgànṣe ní ẹ̀ báyìí.
Kí ló dé, ìyá wa? Ẹ jẹ́ kó ra, Ọlọ́run lè ti bẹ̀ dá lóhùn.
Ìbàdàn ìdálóhùn kó tó máa bẹ.
Ọdún tọdún yìí, ọdún tọdún yìí máa dùn.
Wàláì tẹ́lẹ̀ Ẹ bá rò pé bóyá kìnìún ni mo mí ní ẹ̀ jù. Ọdún abiyamọ la pé.
Bẹ́ẹ̀ ni, ìyá wa.
Ọdún àwa tá a bímọ.
Bẹ́ẹ̀ ni.
Tá a máa jèrè ọmọ.
Àmín.
Amúyangàn o, káfíńdáyangàn lára o, alọ́ba o.
Àbátálágẹmọ bá dá lòòṣà òkè ń gbà, ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ ní ilẹ̀ ń gbọ́. Ẹnu mi àṣẹ. Ẹ fún mi ní jollof rice àti fried rice àti chicken. Ẹ ṣé.
Ohun tí ó ṣe kò fi hàn ẹnì kankan. Bidánbidán ni o. Bidánbidán ni o. Ọ̀rọ̀ mi jẹ́ bí òwe. Òwe òwe ni. Nígbà mìíràn ire máa wọnú ibi. Nígbà mìíràn ibi máa wọnú ire. Ṣebí tibi tirẹ̀, ire àti ibi, ṣèbóhun la dálé ayé. Ìrìn àjò ayé ẹni lọ́jọ́ kan òwe. Ó lè fàrè sínú ayé ẹni lọ́jọ́ kan.
Olúwatóyìn Àyàbá, òróró lọmọ tó dùn tí láti. Ṣeré, I love you. Mo fẹ́ kí èmi àti ẹ jọ wà kájọ máa jù báyìí lọ. Kájọ máa ṣe gbogbo pòkíńpò yẹn síra mọ́ra léra bára. Mo fẹ́ mú ẹ dénúdénú, mo dẹ̀ fẹ́ mú ẹ jù báyìí lọ.
Okay, go on. Mo tún fẹ́ gbọ́ sí.
Kódà ó máa wù mí kó carry me to the next level of kí n tún mú ẹ jù bẹ́ẹ̀ lọ.
Ọba máa mọ̀ mí jù báyìí lọ o, mo máa gbà ẹ́ níyànjú rú ẹ̀. Ṣùgbọ́n tó o bá tún ṣorí kunkun, mo fẹ́ tọpasẹ̀ odò tí ò kún. Ó ṣeé ṣe kó pàdé Olúwẹ̀rí o.
No, jẹ́ n tọpasẹ̀ pàdé Olúwẹ̀rí because mo are very sure pé tí n bá pàdé Olúwẹ̀rí, Olúwẹ̀rí máa ṣe mí láàánú.
O fẹ́ mọ̀ mí?
Yeah, mo fẹ́ mú ẹ jù báyìí lọ. Mo fẹ́ mọ tinútinú ẹ, mo fẹ́ mọ gbogbo helter skelter ẹ. I want to know you more than this. Eh?
Dúró bẹ́ẹ̀. Mo ní kó má mọ̀ mí. Ó ti mọ̀ mí nìyẹn. Ọdún 2 tó kù fẹ́mi kínní láti lò lókè èpẹ̀, àjọ máa lù ú bíbá ni.
Ah! Hey! Ah! Ẹjọ́ ẹjẹ́ ń lọ.
Èdìdí ni ọ̀rọ̀ Ọlọ́run ọba. Èdìdí ni o. Ọ̀rọ̀ Ọlọ́run ọba.
Fúnṣọ́ gbé e. Kó o wá gbé kọ́ọ̀lù ẹ. Mo mà dáràn tèmi mà bá mi báyìí. Látàná tí mo ti pèpè pè tọmọ yìí ò gbé tí ò dẹ̀ wọlé wá. Ìṣẹ̀dá mi tèmi mà dánwọ́ ẹ̀. Ti ríngì. Ó tún ti ríngì. Mo ṣe òpin kọ́. Látàná. Níbo ni mo mọ̀ tó mọ̀ ìwà báyìí? Kí ló dé tí ò gbé kọ́ọ̀lù ẹ̀? Kí ni mo mọ̀ tó ń ṣẹlẹ̀ báyìí wọ́n lọ́hùn?
Ó lè fẹ́ sínú ayé ẹni lọ́jọ́ kan òwe. Ọ̀rọ̀ mi tún dàbí òwe ni. Àkàrà oṣù ló ṣọ̀rẹ́ ẹ̀kọ́ gbígbóná. Kámúyàn gan kábídáyàn gan lára òwe.
Aunty Mercy, ewé ẹ ṣáàjẹ́ ń fi àǹtí síwájú orúkọ yẹn jọ nítorí Ọlọ́run. Ewé jẹ́ kí n kàn ṣàlọlé, mo promise yín. Ṣé ayé mi bó ṣe wà yìí, ọ̀dọ̀ yín ló wà, ẹ̀mí mi ọwọ́ yín ló wà. Mi ò níbi lọ, Ọlọ́run má padà wá. Ẹ wò, ẹ kàn jẹ́ kí n lọ dágbére fún ìyàwó pé ọ̀dọ̀ yín ni mo wà, kó má pé wọ́n á máa wá mi kiri. Ẹ mọ̀ pé tó bá ń wá mi kiri, àwọn gan ò ní lè sùn, wọn ò ní lè jẹ, wọn ò ní lè mu. Ẹ mọ̀ tó bá mọ̀ pé ọ̀dọ̀ yín mo wà, ọkàn wọn máa balẹ̀ jọ nítorí Ọlọ́run.
Ṣé òun àìní? Tí 2 years ò bá pé, you going nowhere.
Ah! Èmi padà tápò ẹjọ́ Àǹtí Mercy, ẹ wọ Ọlọ́run má padà wá. Ẹ má padà wá. Ó yá, ẹ jẹ́ ká ṣe báyìí, ẹ jẹ́ ká make a deal. Ẹ mọ̀ pé I'm a man of my word, I won't break my promises. Ẹ wò, ẹ jẹ́ kí n kàn lọ báyìí. Má padà wá o, kí n kàn lọ kí n kàn lọ mú aṣọ yẹn pé aṣọ yìí mi ò kàn ní máa wọ aṣọ kan gbogbo gbà, kí n kàn lọ mú aṣọ ńlé, máa lè máa fi change síra mọ́ra léra bára.
Aṣọ. Ọ̀rọ̀ tó kété bá balẹ̀ sọ ni ilẹ̀ ń gbọ́. Unique Boutique gbàṣọ wá.
Ah!
Báwo ló ṣe fẹ́ sí? Go and test this. As many as you want.
Mi ò lè wọ̀, ẹ̀rù ń bà mí.
Nínú ayé láti báyé, nínú ayé láyé ń gbé.
Ah, èmi padà bá mi.
Ẹbí inú ayé yìí náà ni, ayé yìí náà ṣáá ni.
Ànáyé ajé, inú mi ò dùn. Mi ì rí ọkọ guide náà, ó rí pé mi lè so sára náà, àti pé bó ṣe ń wo yìí, ah, bó ṣe ń lọ yìí, bó ṣe ń lọ yìí, bó ṣe ń lọ yìí, ah, a lè kùn gbóró ní blue black, gbogbo pẹpẹ bó ṣe kó pẹpẹ ní be happy.
Wo bí ọmọ ìyá mi, tá bá máa wọ̀ gbowó gan sef, a máa wash dáadáa because gbowó tó wò yẹn gan, aláyé tó jọ̀gá tiwa rí wà nùkúlà lórí ọ̀dọ̀ bàbá kò sọ pé ká wash ká tó wọlé in case. Ah, ọ̀tá pọ̀ jẹ́ démi lọ́la, ọ̀tá pọ̀ gan.
You no get. Ah. Baby, báwo ni?
Ṣé ẹ jọ̀ọ́, ṣé ẹ̀gbọ́n mi wà lọ́dọ̀ yín?
Jẹ́ kí n burst brain ẹ̀. Ó ti tó bí ọjọ́ 3 kan táwọn kan ṣe kí n tá ti rí lábẹ́tẹ̀ kan ẹ̀. Àjẹ́ àwọn kan ti miss ẹ̀, tó bá ti pé ó wà láàrin wa ni. Ah, màá ti so sára, màá ti wọ leg, màá ti wọ tó dáa tó dáa sọ́run, màá ti wọ gbóró lọ, ó ti ń bà wá gan bí òkò. Àjẹ́, àbí kí ni mo sọ?
Àti bí ọjọ́ 3 yẹn náà làwa náà ò ti rí wọn. Ẹ jọ̀ọ́, ṣé mo bí tó lè wà?
Kí ló ṣe yẹ? Tó mú wa ṣeré ni, kí ló ṣe yẹ? Ah, ṣẹ́sàmọ̀ làwà ni? Question, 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 question. Ah, ààrẹ ẹ̀gbọ́n ẹ̀, àbí ṣó possible kí n kó sápò ni? Kí ló ṣe yẹ?
Ẹ ọmọ, jẹ́ kí n gbé ẹ débẹ̀. Tó bá ti wọ̀ kán bẹ̀, wàá ti rí ya jẹ́jẹ́ tó ṣe kí ni tó múlẹ̀ fún wa ń bẹ̀. Tó bá check ibẹ̀, kò lè ka mọ́ bẹ̀ cause àwa gan ò tí ì rí o. Ajé àti rí, jọ má bínú. Ṣé mo rí bíi 200 lọ́wọ́ ẹ̀ ká fi guide body?
Mi ní sọ iṣẹ́ sọ.
Ah, wà á lè surprise ẹ, ₦200 pé.
Ṣé bíbẹ̀ ẹ lẹni dẹ́jẹ́?
Ẹ lọ́ọ̀kan yẹn, ẹ àgbà yìí.
Bàbá kí wọn lọ́wọ́ ló. Àwa Gáúsù àtẹnu ni ẹ o, ó yà àtẹnu gan o, òun béèrè ₦200 lọ́wọ́ irú ọmọ yẹn. Ẹ
Ajé ẹgbẹ́ ẹ̀ gan òkè tó bá wà bí wọ́n bá ti so kìkì sára mo kí bó ṣe wà lẹ́yìn ó máa gbọ̀n sóun náà làákùn.
Èdìdí ni ọ̀rọ̀ Ọlọ́run ọba. Èdìdí ni o, ọ̀rọ̀ Ọlọ́run ọba.
Àtòrí.
Ah, Madam Mercy.
Kí ló ṣe ẹ́?
Ah, ẹ máa máa kárí wọnú bí ìjà pamọ́ ni.
Ẹ mọ ohun tó máa ṣẹlẹ̀. Ẹ bọ́ sí gbòòrò. Lẹ́yìn ẹ jayé lọ. Ẹ ṣe bó ṣe wù yín. Torí èmi ìyá yín gan-an, mo máa mú tàn.
Ẹ fẹ́ lọ tán.
Bẹ́ẹ̀.
Ah, ayé ọ̀wà ní dè mọ́lẹ̀. Ah, ẹ lè kú nú àgò. Ah, èmi náà ti wò pé láti yẹ.
Alẹ́ yìí alẹ́ alẹ́ alẹ́
kòkó mọ́ wọn. Alẹ́. Níbo lọ fẹ́ gbé jọ́ngù lọ?
Èmi gbangba aládá.
Ìwọ náà ti gbangba aládá. Tọ́ lẹ́lẹ̀ ni.
Tani bẹ́ẹ̀ tí ò ní lẹ́lẹ̀.
Ṣé wọn náà mọ lókè sómi ṣẹ̀ṣẹ̀? Ẹbí ṣe kí mi Lagos ọ̀sẹ̀ máa fọ̀.
Kẹ́ẹ̀dú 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 kẹ́ẹ̀dú.
Àwọn àkúrò kẹ́ẹ̀dú.
Èdìdí ni ọ̀rọ̀ Ọlọ́run ọba. Èdìdí ni o, ọ̀rọ̀ Ọlọ́run ọba. Ohun tí ó ṣe kò fi ẹni kankan. Bidán bidán ni. Bidán bidán ni o. Ọ̀rọ̀ mi jẹ́ bí òwe. Òwe òwe. Nígbà mìíràn ire máa wọnú ibi. Nígbà mìíràn ibi máa wọnú ire. Ṣebí tibi tirẹ̀, ire àti ibi, ṣèbóhun la dálé ayé. Ìrìn àjò ayé ẹni lọ́jọ́ kan òwe. Ó lè fàyè sínú ayé ẹni lọ́jọ́ kan. Ìrìn àjò ayé ẹni lọ́jọ́ kan. Ó lè fàbí sínú ayé ẹni lọ́jọ́ kan òwe. Ọ̀rọ̀ mi tún dàbí òwe. Àkàrà oṣù ló ṣọ̀rẹ́ ẹ̀kọ́ gbígbóná. Kámúyàn gan kábí dá.
Reachable. Switch off. Ẹ̀yin guys, ẹ látọjọ́ 3 tí mo ti ń try number àlàyé àfúnṣe, not reachable ló ń sọ. But this time around, switch off ló sọ fún mi. Ẹ̀yin guys, ara ń fún mi o. Yeah. I think this time around, we have to act fast. Yeah.
Èdìdí ni ọ̀rọ̀ Ọlọ́run ọba. Èdìdí ni o, ọ̀rọ̀ Ọlọ́run ọba. Ohun tí ó ṣe kò fi ẹnì kankan. Bidánbidán ni o.
Ó máa ń kọ̀rọ̀ yìí lórí. Ó máa ń lárúurú. Ọ̀rọ̀ yóò máa fẹ́ yé mi mọ́ rárá. Ah! Hey! Ọmọ wọn kú. Wọ́n máa sọ pé ọmọ wọn nù lọ. Etí wo ló ń bá mi gbọ́ yìí? Ha! Hey! Hey! Ẹlẹ́dàá mi, ìṣẹ̀dá mi, ìṣẹ̀dá mi ṣàánú mi. Ẹlẹ́dàá mi ṣàánú mi. Ihun tí ò bá pọ̀ yìí bàjẹ́. Hey!
Àkàrà oṣù ló ṣọ̀rẹ́ ẹ̀kọ́ gbígbóná. Kámúyàn gan káfíńdáyàn gan lára o.
Àṣẹ ọká, ẹnu ọká ló gbé, àṣẹ èrè, ẹnu èrè ló wà. Ẹ̀yin olùránṣẹ́ ìdáná mi, ẹ gbé ògúnfe wá. Ẹ ṣeun.
Ọ̀rẹ́ mi tiẹ̀ mọ̀ pé ìyá Fúnṣọ́ máa tí ì Fúnṣọ́ láti bí. Ó máa ti tó bí oṣù díẹ̀ sẹ́yìn báyìí wọn máa rí Fúnṣọ́. Ọlọ́run kò gbà wá o.
Níbo wá ló lọ?
Mo tiẹ̀ yé mi kódà kí ṣe mo rí àbúrò ẹ̀ ní kọ́nà kan lánàá tí ń sunkún tí ń womi ẹkún lójú. Àánú ẹ̀ mọ̀ ṣe mí gan. Kódà èmi gan fẹ́ mọ̀ sunkún fún un. Odidi èèyàn láì ṣẹran.
Níbo ló wá lọ?
Kò tiẹ̀ yé mi o. Yé mi o. Kọ́lọ̀ ṣe rí fún wọn ní tèmi.
Àmì o, torí kan tiẹ̀ rí làdúrà ti tèmi. Ah, ó dẹ̀ nice o. Ah. Yá pọ́n tápọ́n.
Ẹ̀rí wọn mi lọ́ní kan wá pọ̀n, wọ́n kọ̀ dúró síbẹ̀, wọ́n tójú ẹlẹ́jọ́. Ó ga lára yín, ẹ jẹ́ pọ̀ nǹkan tẹ fẹ́ pọn.
Wọ́n sọ gbẹ́ ẹ̀.
Kí n tiẹ̀.
Nínú wa bá ká ó mọ bẹ́ẹ̀ tí wọ́n gbé lọ́gbọ́n kan tá à ń sọ.
Èdìdí ni ọ̀rọ̀ Ọlọ́run ọba. Èdìdí ni o, ọ̀rọ̀ Ọlọ́run ọba.
Iwájú ilé ṣe wá dàbí ẹ.
Ohun tí ó ṣe kò fi ẹnì kankan. Bidánbidán ni.
Ọmọ bàbá ń dá mi.
Bidánbidán ni o. Ọ̀rọ̀ mi jẹ́ bí òwe.
Tí àgbẹ̀ tó lé.
Òwe òwe ni. Ayé ń lọ, àǹtáyé lọ.
Ó rí pé gbogbo ìdọ̀tí. Ní ilẹ̀ kan tí ó bá. Mọ́mì kí ni?
Mọ́mì tí wọ́n bímọ tajọ́.
Mo mọ̀ fóun náà ni kí má ṣaláì béèrè, èmi ò kọ́kọ́ fẹ́ bẹ̀. Ọdún lọ.
Mọ́mì, Desire wá pè mí sí ó lẹ ní kí wá.
Ìyá yín ti sọ ní síkútọ̀ ni lóòótọ́ ni mo fi ẹ wo gbogbo bí kò dọ̀tí.
Ó dọ̀tí mà.
Wọ́n lè rí ilẹ̀ kan tó gbà.
Mọ́mì, mo tó èmi ní ó yẹ kí n gbálẹ̀ yìí látàárọ̀. Àmọ́ mo fẹ́ láti tún lè ní ilé ṣe.
Ti fa bọ́ọ̀lù àárọ̀ yìí ti pọn mi. Wọ́n ṣe fún ìbọn rẹ̀ ní wọ́n ní pé kí wọ́n ṣe kí wọ́n gbá mi.
Ọ̀lẹ́ kàwé kúnṣẹ́, ìwọ ọkọ mi, ò fọ abọ́, ò fi ṣiṣẹ́ nìyẹn lójú ara ẹ̀. Ṣé ìgbà tó fọ abọ́ ọmọ ló wẹ̀ fún yẹn? Gbọ́dọ̀ kí ló ń dí ẹ lọ́wọ́ nù ilé náà tó fi lè gba ilẹ̀ ta? Ṣọmọ tó gbé dání tó ń tọ́ ni iṣẹ́ alábíyamọ la mọ̀ pé kì í yá. Kí wá ní tiẹ̀ síngù? Kò í ṣe gbogbo ẹni tí kò bá lọ́kọ ní síngù o. Ẹlòmíì lọ́kọ tí ò bá tí ì lọ́mọ tó síngù ni.
Màmá, kí ló dé? Ẹ ṣe o, kí ló dé? Ṣé wọ́n ń bí sórí mọ́ ìdíyàn kẹ́kọ̀ọ́ fọkàn yà ni? Kí ló ṣẹlẹ̀ màmá? Ṣé Ọlọ́run fọmọ rán yín sí mi, mo sọ fún yín pé mi ò bá ní. Ẹ̀yin nìkan iṣẹ́ nìkan lè gbénu lé ni. Ẹ̀yin ilé ni ẹni lánàá. Ẹ jọ̀ọ́ ẹ fi mí lẹ̀ o, ẹ fi mí lẹ̀ o, ọmọ kékeré ara mi ni mi o, ẹ fi mí lẹ̀ o.
Mo fẹ́ bí mi nìyẹn o. Èmi mọ̀ pé fẹ́ bù mí, àmọ́ lákọ́ ni mo wà bí ìbọn. Ìwọ ohun ọ̀rọ̀ mi lẹ́nu. Lórí ìta tó wá dé yẹn, ìwọ sọ pé ṣé wọ́n fọmọ rán mi sí ẹ? Èmi ò ṣe kò ṣe é. Wọn ò fọmọ rán mi sí ẹ lóòótọ́. Tó bá fọmọ rán mi sí ẹ máa fi ṣe, àmọ́ wọn ò fi rán mi sí ẹ. Kí ló dé náà gan tó jẹ́ pé ìwọ ni tó òrórí ara ẹ wò? Wọ́n náà ìlówó lọ́wọ́ òfà ní lórúkọ dà. Bẹ́ẹ̀ Yorùbá bí mo ní kó rí ẹ̀ bá pè wọ́n ni. Gbogbo wa tó wù ú lé yóò fún ẹ torí ẹ pé kí ló dé gan? Ebi tèmi wo ó gbẹrẹ àbí ìgbẹrẹ.
Èdìdí ni ọ̀rọ̀ Ọlọ́run ọba. Èdìdí ni o ọ̀rọ̀ Ọlọ́run ọba. Ohun tí ó ṣe kò fi ẹnì kankan. Bidánbidán ni o. Bidánbidán ni o.
Ẹ mà tí ì rí Fúnṣọ́.
Ẹ tí ì rí Fúnṣọ́ àǹtí mi.
Ó mà dìjà àrùn tó ti lọ. Débì má dá mi dá.
Ẹ wò àǹtí mi, àǹtí mi, ẹ wò, ẹ ṣá farabalẹ̀. Ẹ má ronú o. A máa rí lágbára Ọlọ́run ló máa fún wa rí. Ọlọ́run máa fún wa rí. Ẹ wò, ẹ wò, ẹ̀yin náà ọbẹ̀ sí káyọ̀ òkè, ọbẹ̀ sí káyọ̀ òkè. Ẹ ní street kẹta ń bẹ̀ yẹn, àwọn kan ní àwọn ọ̀rẹ́ rẹ̀ kan wà ń bẹ̀. Ibẹ̀ náà lè mọ̀ tí mo wá tí mò ń lọ yìí. Tí bá ti wá kúrò ń bẹ̀ mo gbọ́dọ̀. Èmi náà ò ní dá yín dáa. Ẹ̀yin náà ń ṣèyàn bẹ́ẹ̀. Ẹ̀yin lẹ tó àwa dàgbà. Àǹtí mi, ẹ̀yẹ máa lọlé. Mo bá yín tán sí i. Tí bá ti kúrò ń bẹ̀ mo máa gbọ́dọ̀ yín bọ̀.
Bí wọ́n bá ti sọ bí tán bá ti bá
mi rí ẹ mọ̀ gbọ́dọ̀ yín bọ̀ bẹ́yìn. Ẹ máa ra àǹtí mi. Ẹ pẹ̀lẹ́ máa. Kẹ́ ẹ wá nǹkan jẹ o, ẹ wá nǹkan jẹ o, ẹ wá nǹkan jẹ o. Bẹ́ẹ̀ sì ń ṣe yìí òde, ẹ wá nǹkan jẹ o. Ah, àbíamọ, àbíamọ kọ̀rọ̀ mọ́ àkùjèrè ọmọ. Èmi máa bá yín léṣe gbà tí mi.
Káfí dáyan gan lára o, kámúyàn gan o.
Ìjọba mi bá mi sọ̀rọ̀. Ó mọ̀ wípé ẹ̀gbọ́n mi ṣì máa padà wálé.
Ìyá Fúnṣọ́, lóòótọ́ wọ́n máa ń sọ wípé ọmọ ẹni kú ọjà jọmọ ẹni nù lọ. Téèyàn bá sì ní béjò ṣe gùn lèèyàn ó ṣe dáná sun, gbogbogbò lèèyàn ó dáná sun. Kẹ́ ẹ má fi ìrònú ṣera yín léṣe o. Fúnṣọ́ ń padà bọ̀ wálé, ẹsẹ̀ ara rẹ̀ ni ó fi rìn tí ó fi wọnú ilé wa. Ọmọ inú odi kì í kú ẹ̀yìn odi. Ẹ má ronú mọ́ o.
Ọkọ mi, mo ní kí n má ronú.
Èèyàn bá lówó lọ́wọ́ kó fọ́mọ làkejì yẹ kò tí ì sí ohun tó burú. Èèyàn máa pa ó sí géètì Ó dájọ́. Àánú ẹ ló ṣe mí o ni mo ṣe bá ọ̀dà mọ̀ràn ọ̀rẹ́. Àánú ẹ ló ṣe mí o ni mo ṣe bá ọ̀dà mọ̀ràn. Ó yẹ kó o jẹun gidi síkùn kó tó yí kwana lọ. Ló ṣe mí o, àánú ẹ ló ṣe mí o.
Ẹ̀yin aráyé, wọ́n ṣe kínní olùlẹ̀, ó ṣe kejì olùlẹ̀, ó ṣe kẹta olùlẹ̀, ẹ má jẹ́ ọ̀sẹ̀ lẹ́ẹ̀kẹrin, èmi lọ́kàn.
Ó ti kàn, yóò sì kàn gbà ní.
Èmi lọ́kàn pé ńlẹ̀.
Ó ti dàgbò.
Èmi lọ́kàn.
Ó sì ti dàgbò, yóò máa kàn.
Èmi lọ́kàn.
Ó sì géètì kú.
Ní ọmọ fún ọ.
Èmi mọ sọ bẹ́ẹ̀.
Ní ọmọ fún ọ. Tí ẹ bá ṣe pa àjọṣepọ̀ tí fa náà rí.
Ọgbowó ọgbó sọtún lọ gbowó ẹ̀tọ́ ẹ̀kọ́ lọ tọrọ lọ́dọ̀ àwọn ẹlẹ́rọ. Ọgbowó ẹ̀.
Ó ti fọ mọ́tò tán láti pín agbómi fún.
Ta ló fọ mọ́tò?
Ẹ̀rọ fọkàn ó rí rẹ̀. Ó ti dẹ́tì, you are too dirty.
Mo kàn fẹ́ béèrè lọ́wọ́ yín. Ṣé máa ń jẹun nílé ṣá?
Ẹni á béèrè ọ̀rọ̀ ń lọ́fẹ̀ẹ́ díẹ̀ gbọ́, ó béèrè á sì fún un lésì. Ẹ a máa jẹun.
Àwa máa jẹun because we are not eating for the commercial place. Àwọn ìjẹun káàkiri.
N tá sọ ni N tá sọ ni pé gbogbo nǹkan lọ́la àkókò oúnjẹ ọ̀tọ̀, àsìkò iṣẹ́ ọ̀tọ̀, àsìkò oorun ọ̀tọ̀, àsìkò ẹkún gan ọ̀tọ̀.
A máa jẹun.
Ok, nǹkan tẹ́ ń try láti fi yé mi sí ni pé gbogbo nǹkan tẹ́ máa ń ṣe nílé ló lásìkò tiẹ̀.
Àkókò wà ń bẹ̀ o, àyàkàn jẹun jọ́ sẹ́ni ha o. Ó ti béèrè tó fẹ́ béèrè. Àdàbà ń pò gèdè bí bẹ́ẹ̀ lé ò gbọ́, ẹyẹ lé kúkú gbọ́ o, títìrì ló ń tìrì o, kì í ṣe pé kò lè jà, orúkọ ló ń sá fún,
nítorí pé bíbí rẹ̀
yẹn ò ṣe é fòwúra ló ṣe ń dákẹ́.
Èdìdí ni ọ̀rọ̀ Ọlọ́run ọba.
Kí n bẹ̀rẹ̀ sí ní dà sí fún tí mo fọ́ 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 fọ́. Ní mo gbà tí ìyá yẹn kàn kí mi sẹ́, Àdìgún máa dáa fún ẹsẹ̀, wàá rí bá ti ṣe, wàá ọ̀nà gbégbà, ó bàbá rírí wá nù, ó bàbá kinní kan, ó dábẹ̀ sí ní kí mi lóríṣiríṣi. Mo fọ́ nítorí wàá yà mí lẹ́nu bẹ̀ jù ni pé ìyá ẹ̀ ṣe tiri kwan sí mi ní sẹ́.
Máa sọ fún ẹ, iṣẹ́ tá à ń ṣe yìí a máa jèrè ń bẹ̀rẹ̀.
Àṣẹ, àṣẹ.
Client yẹn ṣú ọ̀pá. Má yẹ kó jábọ́ lọ́wọ́ ẹ o. Tó ti yẹ, má yẹ kó jábọ́ lọ́wọ́ ẹ. Ẹ jẹ́ kí wọ́n sọ fún yín, báwa ṣe wà yìí o. Èmi o, Ọlọ́run jẹ́ máa fóbìnrin lówó. Má yẹ máa fún lówó. Ah, tí mi bá bóbìnrin ṣe náà máa lọ máa tí mo bá ṣe, ó máa bó card fún mi. Kò easy náà, ẹ̀jẹ̀ ló máa jáde lára mi náà. Ẹ tábà wá ṣe tán, wàá máa sáré kí lọ máa bá wọn chemist. Ẹ fún ní milk àti ẹyin. Àwa kò pọ̀ 31 days kẹ́jẹ́ padà. Èmi o, Ọlọ́run jẹ́ fún obìnrin lówó mọ́. Máa gbó lọ́wọ́ obìnrin kú ni.
Ajé, wíwá mo support àìjà ẹ̀ nítorí ẹ̀ ń wò yìí náà, àlépa SARS ni. Obìnrin kò lè gba 10 gbáyìn, kò lè gbà lọ́wọ́ tèmi náà mọ̀. Ẹ má fọ́ náà, èmi tẹ́ ń wò yìí, mo ti já o. Mo ti lọ fowó ṣe pink leaf lọ́dọ̀ àkàrà ní kiri. Ṣẹ́nu mi ò mọ́ tó, ṣé ò tán náà nú? Ọmọ ilẹ̀ tó bá máa jẹ tètè mi, máa gbowó lọ́wọ́ yìí. Ajé, eléyìí náà dẹ̀rẹ̀ ẹ̀ mọ̀ kí ó kanlẹ̀. Mo ti ń pẹ́ fún un náà. Èyí tó máa jẹṣẹ́ yìí náà, máa ṣe kí ni, máa tún gbowó. Èmi ti mọ ibi tí mo tò sí o. Mi ò tó lọ́kùlọ́kù mọ́ lọ́wọ́ yìí. Mo ti di jìgólò, mo ti wọ́n, mo ti háì.
Gáúsù gáúsù wa wo bí sórí price ẹ lè wọ́ lóòótọ́, but èmi Àdìgún ṣàtòwò, èmi gan yọ sọ́ọ́sídì lára mi, mo yọ sọ́ọ́sídì, ó ti yí ẹ̀.
Tó bá sọ pé kú bẹ́ẹ̀ náà, wá tiẹ̀ kọ́kọ́.
Àkọ́kọ́ kú bẹ́ẹ̀ náà. Ọlọ́run àjẹ́ mi, mo ti cross bag mi dà. Ah, tí a bá ti kó mi, màá wà lọ.
Ṣùgbọ́n ọ̀rọ̀ obìnrin ni, obìnrin lásán lásán. Ẹ jẹ́ ká fi mú.
Bámà ẹ̀kọ́ tí sí wà.
Ọmọ.
Bá gbọ́ mú lásán.
Ṣé ìwọ tí mo wí? Kò sí wàhálà, jẹ́ ká wọlé náà. Gbogbo ibi tó kù sí a máa rí gbogbo ẹ̀ náà. Ẹnu iná ni.
Èmi.
Ní kíni?
Èmi fúnra mi.
Kí ló wà Ní kíni?
Èmi Kújàsì. Ìpàdé lórí fídì.
Iyọ̀.
Tí n bá gbé ẹ débẹ̀ wo, yìí sì máa kàn báyìí, ó sì máa lébọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀.
Mi tiẹ̀ fẹ́ rọ́. Kò sí wàhálà, ìpàdé dán.
Èdìdí ni.
Mercy ńkọ́?
Ó wà nínú ilé.
Ẹ o ti bá mi gbẹ́rù ẹ̀ sí ṣọ́ọ̀bù.
Mo ti fáwọn tí
So mo fẹ́ rán ẹ sí ọ̀gá ẹ̀. Láti ẹ̀ ti yẹ kó gbọ́ dáadáa kó tí fẹ́ sọ fún ẹ yìí o.
Náà ló jẹ́ farabalẹ̀.
Ẹ̀hẹ́n, nǹkan tí fẹ́ sọ fún ẹ yìí. Má fi kún, má yọ kúrò. Tí n bá ṣe rán ẹni kò ṣe jẹ́ṣẹ́ yẹn o.
Àgbọ̀yé.
Ẹ̀hẹ́n, èèyàn kì í bẹ̀rẹ̀ tí ò máa jẹ fún o. Ẹni tó bá rán ìránṣẹ́ léèyàn bẹ̀rù.
Bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Tó ga ẹ̀ bá ti dé, wàá sọ fún pé láti ọ̀dọ̀ èmi ìyàwó ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọ̀wọ́n. Bí ìgbà tí wọ́n kọ lẹ́tà ni o.
Òun tí ń yé mi báwọn.
Ìyàwó ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ sọ wípé òrìṣà bò lè gbè mí, ṣe ní bó ṣe bá mi, mi ò ṣe mọ́. Wàá lè ṣàlàyé fún pé mo ti kó gbẹrù mi, mo ti lọ, mo ti bá tẹ̀lé. Ṣùgbọ́n nǹkan tó sọ, ọ̀yà sọ.
Àgbọ̀yé. Ìyàwó rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, òṣàbò lè gbè mí, òṣàbò lè gbè mí. Ṣèmi bọ́ sí bá mi. Ah, èmi lẹ kó bá jù.
Òrìṣà bò lè gbè mí,
Ṣèmi bọ́ ṣe bá mi. Mi ò ṣe mọ́.
ṣe mọ́ ara bí ara sìmẹ́ǹtì.
Ah, èmi lẹ kó bá jù sẹ́yìn ìlérí mọ́. Ah, ìjẹ́kọ̀ yóò dá. Ìjẹ́kọ̀ tí yóò dá, ìjẹ́kọ̀ yóò dá. Èmi lẹ kó bá jù lẹ́yìn. Ìkéde yàrá fún mi lójú ọ̀nà. Ilé ìfẹ́ tó kẹ́kẹ́ ló kẹ́rù lọ.
Ohun tí ó ṣe kò fi ẹnì kankan. Bidánbidán ni o. Bidánbidán ni o. Ọ̀rọ̀ mi jẹ́ bí òwe.
Fúnṣọ́, kí ló tó rìnrìn àjò ẹ̀mí láì mára dání? Ṣé kò sí? Anyway, kí rẹ kú oríire. Mo gbé nǹkan tó mọ̀ ọ́ jẹ dé. Wà wá tẹ̀lé mi wọ yàrá báyìí. Wà á lọ bá mi ṣí ara mi jìgìjìgìjìgì. Gbogbo ẹ̀ máa reset. Ẹ̀mẹ́wàá la máa lọ. But kó tó lọ, jẹ́ kí n prepare ọtí kan fún ẹ tó máa ṣe ara ẹ dáadáa.
Èdìdí ni
Mú bó ṣe wù ẹ́. Bá mi nínú ilé.
ọ̀rọ̀ Ọlọ́run ọba. Èdìdí ni o. Ọ̀rọ̀ mi jẹ́ bí òwe. Òwe òwe ni. Nígbà mìíràn ire máa ń wọnú ibi.
Ìwọ sábọ̀tà, ṣebí nǹkan tó mọ̀ ọ́ jẹ, òun ló sún ẹ débi. Mo sọ fún ẹ pé 10 rounds la máa lọ. Ó lọ mẹ́ta. Tó o bá padà bọ̀ síbí, or else.
Ó lè fàrè sínú ayé ẹni lọ́jọ́ kan.
Màámi, ẹ jẹun. Àlejò láìsàn jẹ́ lágọ̀ọ́ ara. Àlàáfíà gangan ló nílò. Mo dẹ̀ mọ̀ wípé ó pẹ́ bóyá àlejò á lọ.
Ọ̀rọ̀ mi tún dàbí òwe ni. Àkàrà oṣù ló ṣọ̀rẹ́ ẹ̀kọ́ gbígbóná.
Kú àlàáfíà ò nílé.
Káfídáyàn gan lára o.
Ẹ jẹun kẹ́ bá lè lo ògùn yín.
Káfídáyàn gan lára o.
Màámi, ẹ jọ̀ọ́, ẹ jẹun. Méjèèjì yóò tẹ́ mi lọ́rùn.
Èdìdí ni
Mami. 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 Mami.
Àkàrà oṣù ló ṣọ̀rẹ́ ẹ̀kọ́ gbígbóná. Kámúyàn gan káfídáyàn gan lára o. Kámúyàn gan o káfídáyàn gan lára o. Alọ́ba o.
Kí ló ń ṣe ọmọdé tó ń sáré lọ báyìí?
Tí ò bá lé nǹkan, dájúdájú a jẹ́ pé nǹkan ń le.
Wọ́n jẹ́ ká máa bá tiwa.
Èdìdí ni
Àǹtí Rebecca.
ọ̀rọ̀ Ọlọ́run ọba.
Àǹtí Rebecca. Àǹtí Rebecca, èmi ni, èmi ni.
Sani yẹn, Bukola, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe?
Mi mọ̀ nǹkan tó ṣe mọ́ mi. Mi mọ̀ nǹkan tó ṣe mọ́ mi.
Àǹtí mi.
Wọ́n ṣáà wọ́n mí wọ́n gas.
Àǹtí mi.
Bẹ́ẹ̀ ni má. Bẹ́ẹ̀ ni má.
Mo bọ̀, Ní sùúrù, ó yá, ó yá, calm down.
Má má.
Kò sí kò tó máa ṣe wọ́n.
Má àsìkò ń lọ ẹjọ́.
Àǹtí mi.
Bidánbidán ni o.
Gbèsè ayé wo ni mo ti wá ti kékeré yàn láàyò? Ẹ̀gbọ́n mi rìn lọ. Màámi wá di onílé, di ẹlẹ́rù, ìsàlẹ̀ erùpẹ̀.
Mo wá dẹni tí ò ní níwájú, tí ò ní lẹ́yìn, tó wá fi àìgbúrò ṣe kẹta. Ah, ìwọ Ọlọ́run, kí lẹ́ṣẹ̀ mi? Kí lẹ́ṣẹ̀ mi?
Mojúbà o, ayé mojúbà o, ayé mojúbà ìbà àgbà òye.
Àṣé lóòótọ́ ni òwe Yorùbá tó sọ pé ikú ọmọ nípa ìgbà sẹ́yìn pé ìyá Fúnṣọ́ ti padà kú sá.
Irọ́ o, so ìyá yẹn kú.
Mi ò mẹ́ni tí. Even gan-an wọ́n ní Búkì àbúrò ẹ̀, so ọ̀dọ̀ àǹtí Rebecca lọ wà. Ojoojúmọ́ ní wọ ẹkún mu bíi gàrí. Serious, ẹ mọ̀ fọ́ ẹ̀yin èèyàn mi, ẹ sáyé lọ. Ògúndélé ń ronú àti fàjẹ́bọ̀gún ni. Ajógúndélé náà ronú àti fẹ́ràn jẹ. Ẹ rí i pé ìrònú ò papọ̀.
Ó túmọ̀ sí pé n tó ń ṣe ẹnìkan ìdùnnú níbò ni.
Yóò kò sí ìdùnnú, Ọlọ́run má jẹ́ ká fojú sunkún.
Àmín o.
Tí ọmọ bá ti wà láti kékeré, èèyàn gbọ́dọ̀ máa caution ẹ̀ so that kí èèyàn má bàa fojú sunkún ẹ̀ lọ́jọ́ alẹ́.
Ìbànújẹ́ ẹnìkan ò tí ì lọ.
Tó wọn kọ́ ọmọ yẹn gan nìyẹn ló wà padà ṣekú pa ìyá ẹ̀. Orí ẹ̀ wà bẹ́ẹ̀, orí ẹ̀ wà bẹ́ẹ̀.
Ó ń tanra rẹ̀ jẹ.
Bukola, kí ló ṣẹlẹ̀ tó wá sí school látọjọ́?
My mom is not around.
Your mom is not around. She traveled.
Yes, she traveled.
To where?
A journey of no return.
Ah! Bukola, mummy ti kú. Ah!
Ọ̀dọ̀ àǹtí mi Rebecca ni mo wà látijọ́ yìí.
Ah!
And I don't think I'll be coming to school anytime soon.
Oh, Bukola, sorry. Ah!
Bó kú ni, bó nù ni, àkúkú mọ̀.
Kódà, ó lọ́dọ̀ àǹtí òun lòún ń gbé. Ó ní àti wálé ìwé òun gan-an ó dọwọ́ Ọlọ́run. Ha! Àánú ẹbí wọn mà ṣe mí o.
Ọ̀rọ̀ Ọlọ́run ọba èdìdí ni o. Ọ̀rọ̀ Ọlọ́run ọba. Ohun tí ó ṣe kò fi hàn kankan.
Òun gbìyànjú àti sá lọ. Ọjọ́ ẹ̀ ti pé, ìwọ gbàgbé ni.
Àlàyé kò sí nǹkan kan mọ́ ń ta máa ẹnu gbẹ.
100. Ọlọ́run ló ní ó já wà nígbà tí ò ń ṣe oògùn.
Má tiẹ̀ kọ́kọ́ kúrò bẹ́ẹ̀ náà.
Àjè kí wọ́n ṣe jò pera ní àṣìbà àṣìbà.
Sọrí ẹ̀ bẹ́ẹ̀, who dey run am na?
Àjè. Gbogbo nẹ́nẹ́nẹ́ dídídì pàpàpà. Ọlọ́run sẹ̀ ẹnu ẹnu ẹ wèrè torí àtijẹ náà ni.
Èmi lẹni náà. Ó ti gbàgbé ni. Àti wípé gbogbo àwọn òṣìṣẹ́ tó ń wò yìí, wọn kì í ṣòṣìṣẹ́. Àbàrà méjì ní gbogbo wa. Ṣíbi lẹ́mi, àbàrà méjì ni. Àwọn lẹ́mi, àbàrà méjì ni. Ṣé o rí ọkọ̀ rèé? Ṣé o ti rí? Àbàrà méjì lòun náà.
Sọ́rí gbogbo ibi tó ń wò yìí. Sàárè ni.
Bẹ́ẹ̀ ni.
Ibojì ayé ni.
Ṣé o wá rí? Ó gbà yọ̀ǹda lẹ́nu. Àmọ́ o, kò ròfo ní ọ látòní lọ. Látòní lọ. Ṣé o rí kíní kíhun tó ń gbé kiri tó ń jọ́ lójú?
Kò tún gbéra mọ́.
Ó ti di empty.
Láti òní lọ, ò tún jẹ́ èèyàn mọ́. Máa lọ.
Ó lè fàrè sínú ayé ẹni lọ́jọ́ kan. Ìrìn àjò ayé ẹni lọ́jọ́ kan. Ó lè fabi sínú ayé ẹni lọ́jọ́ kan òwe. Ọ̀rọ̀ mi tún dàbí òwe ni. Àkàrà oṣù lọ́sọ̀rọ̀ ẹ̀kọ́ gbígbóná. Kámúyàn gan kábídáyàn gan lára o. Kámúyàn gan o kábídáyàn gan lára o alọ́ba o. Èdìdí ni ọ̀rọ̀ Ọlọ́run ọba. Èdìdí ni o ọ̀rọ̀ Ọlọ́run
Àfúnṣì dìde. Ọmọ wọn náà fúnṣì dìde.
Ohun tí ó ṣe kò fi
Ajé no qualms.
Movement. Movement.
Bídẹ́bídẹ́ ni o, ọ̀rọ̀ mi jẹ́ bí òwe, òwe òwe ni ayé ń lọ, àǹtáyé lọ, oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nínú ayé o. Ẹni wẹ́jú o, òun lẹ̀rù ayé máa bà o, òun lẹ̀rù ayé máa bà o. Olójú méjì, olójú méjì la gbárí, òjijì firi, ayé mojúbà o, ayé mojúbà o, ayé mojúbà ìbà gbà òye. Nínú ayé láti báyé, nínú ayé láyé ń gbé, ṣèbínú ayé yìí náà ni, ayé yìí náà ṣáá ni, ṣèbáyé yìí náà tú ni, ẹ̀sọ̀ pẹ̀lẹ́ lejò fi ń gungi òye. Èdìdí ni ọ̀rọ̀